My beautiful and amazing people, hey hey, no be small thing o. No be small matter dey for this ground when I dey tell una like this. So una see this very coroner inquest of yesterday, omo, e don reveal so many things. Iya Mohbad sister, Aunty Folashade, and the Iya Mohbad herself, alongside Darosha, omo, no be small thing o. On this very table, everywhere don burst, everywhere don scatter. Make I no come dey tell una wetin happen, make una come, make we follow watch am together. But before then, I still remain una humble girl Kiss, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on notification bell so I dey go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Mohbad, mo ní wow, gbogbo bó ṣe ń jáde tó ń sọ̀rọ̀ yẹn, I mean, tó bá lọ wo orí.
Responsibility, not about. We are going to get out that fact and that proof. Ó máa jáde, but ẹ jẹ́ ká brace up. Ẹ underline ọ̀rọ̀ tí Wùmí sọ, ṣebí you guys have killed him. Whether it was a decoy, whether kò refer sí Prime Boy, that statement was not referring to Prime Boy. Òótọ́ wà nú ẹ̀. Ó lè jẹ́ àwọn tá à ń sọ yìí, ó ti ní ìkọ̀kọ̀ pọ̀ pẹ̀lú wọn. When you belong to a terrible cult, tó bá fún ẹ ní mandate, it's either you or you what you ofi ready. And this will be the same people tó wá sọ pé o ti wá ṣiṣẹ́ nǹkan ta fẹ́ nìyẹn, a máa yọ ẹ́ kúrò, ó níbi tá a máa gbé kà kí ní àwọn nǹkan tó ṣe story tó mú tó ti ń brainstorm lọ́ ti pick pé kọ́ lu ọ̀tá Prime Boy kó take a fall yẹn. And they've spent and they've covered up many things. Gbogbo Karimo sọ̀rọ̀. Karimo was invited to come into court. If Karimo had attended to witness, she will be the number one person to divide the story pé kò ní kankan ṣe pẹ̀lú Prime Boy, but she is not in court. Ọ̀rọ̀ tó sọ sórí social media is not a statement of fact. Kò tí ẹ lè rìn, nobody will even accept it. Bóyá ó tiẹ̀ ń lo sàkámàjẹ ni, adájọ́ wo lẹ́rù kó máa bọ́rú èèyàn bẹ́ẹ̀ tó máa nó tiẹ̀? Ta ló fẹ́ gbà wọlé gan? Ìtọ́sọ́nù kóòtù gan tí lọ́ọ̀yà ẹ̀ sọ gan, wọn ti gbà wọlé. Ká má tí wàá sọ ìdí ọ̀kan sọ lórí social media tí ọ̀tẹ̀ bóyá ẹni ẹ̀ sọ̀rọ̀, bóyá ó wọ òkè ni o, bóyá ó ní dementia ni o, bóyá ó ní. So you should understand the difference between how the courts operate and how the social media operate. Why I'm trying to do this, because I am committed to assist the best way I can. So, like I said, Prime Boy, má panic bí wọ́n mi ṣe sọ, calm down.
All right.
Ọlọ́run tó jẹ́ pé today you were able to be here or láti sọ ṣòkòtò. If any other person is not moving for you, this particular platform and any other platform that you know should be able to come. Bẹ́ẹ̀ mi ṣe ń rìn sí ṣé o pọ̀ ọlọ́fẹ́ dẹ̀rù lé lórí, ìwọ náà máa máa engage àwọn èèyàn bí ẹni tó bá lè bẹ̀ mí má ìkájọ lọ ẹ láti lọ wá nǹkan míì tó máa fìdí ẹ̀ múlẹ̀ pé èmi ò fọwọ́ kan o, torí pé sì ẹnu ni màá fi sọ pé mi ò fọwọ́ kàn, mi ò ní proof pé mi ò fọwọ́ kàn. Ká ní fídíò ìjà yẹn wà kárí, it's okay, it's still hearsay, ò fọwọ́ kàn, ò fọwọ́ kàn, but apá kan ti wà lẹ̀ tó jẹ́ pé òun ni nọ́ọ̀sì wa tọ́jú tó ṣe okùnfà ikú yẹn. Ta ló fi síbẹ̀ tí ọba dẹ̀ ṣe bọ́ yẹn ṣe lọ yẹn? So ìyẹn la máa sáré ọ̀ wá ní jókòó tẹ́tẹ́rẹ́.
Mr. Yomi.
Spending that 1, 2 hours of spend 2 hours offline.
Mr. Yomi, ǹjẹ́ Mr. Yomi.
For what we bring ọ̀tá ẹ.
Ǹjẹ́ gbọ́ nínú story pé ìyàwó Mohbad tó jẹ́ Wùnmí, àpá wà lójú òun náà níjọ́ tí wọ́n lọ sin Mohbad, àpá wà lójú ẹ̀?
I was thinking, èmi tí ọkọ ẹ bá gbogbo tí mo bí tó ń lọ ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńgbà yẹn, èmi ló bóyá mi tó ti ń jọra mọ́lẹ̀ tó ń ké ojú ẹ̀ ojú ẹ̀, bóyá bẹ́ẹ̀ ló ti tó ti ń dìímú. Mo kàn wọ́n báyìí pé ah, gẹ́gẹ́ ti bara ẹ̀ jẹ́. I even said it there.
Yomi gan, ẹ̀yin gan ẹ̀ ń fún wọn nírọ́ tó máa pa ẹ̀ kàn ń fún kọ́ wọn nírọ́ tó lè pa. Ǹjẹ́ wọ́n lè larí mọ́lẹ̀ pé ọkọ̀ ẹ̀ kú wọn larí mọ́lẹ̀?
Ó bọ́ ọ̀rọ̀ tó sọ ni mo ní pé mo rò ẹbí wọ́n ṣe mọ̀ pé jájà ni ànígbà tí time yẹn tí gbogbo wa kò sí anybody tó gbọ́ pé ọ̀rọ̀ kó wà tí Mohbad jà, àgbọ̀ pé nọ́ọ̀sì tọ́jú ẹ̀. Ohun tá à ń tọ́ wá ní pé àwọn tó ń dúnkòkò mọ́, tó ń búlẹ̀ kiri, àwọn ni wọ́n ṣe débi kó fi gbọ́ ní táìmọ̀ nínú ta tẹ̀lé nìyẹn náà. Ṣèlú kan tọ́lọ́pàá fi fèsì àwọn yẹn nìyẹn tó fi òun lẹ̀ tó fi ṣe suspect tí ọ̀gá ẹgbẹ́ mọ̀ ń kọ́ wọn nínú wèrè ní prime boy irọ́.
Òótọ́ ni ẹ̀ ń kọ́ ní ẹ̀ ń kọ́ wọn ní
Ojú wa test prime boy, prime boy bọ́lẹ̀, ojú wa test Personally because kò ní ṣe.
Bọ́dá Láti. Mr. Yomi, ní sùúrù. Bọ́dá Láti, mo fẹ́ rán yín létí kinní kan. Bọ́dá Láti, Ṣé ẹ rántí pé gbogbo nǹkan tó ń sọ nísìnyí fún Prime Boy tó ń fẹ́ máa di ẹrù ilé lórí báyìí, ṣé ẹ mọ̀ wípé wọ́n ti jáde nígbà kan tọ́nà dá case yìí padà sí Pàǹtí, téèyàn kan fi wá sí bíbáyìí tó wá sọ fún wa wípé kí Prime Boy lọ gbàdúrà gidi gan, pé torí gbogbo ọ̀rọ̀ yìí orí ẹ̀ ló ń bọ̀, wípé ibi tó fẹ́ gbé wá? Ṣé ẹ rántí ẹni yẹn, àbí kí n dárúkọ ẹni yẹn kẹ́ ẹ mọ̀?
Mi ì rántí.
Ẹ bá dárúkọ àwọn.
Mr. Gurexi ti wá sọ fún wa far far back wípé ńgbà tó máa dé Pàǹtí, pé ṣé káwọn máa parọ́ tọ̀yìn, pé kí kán sọ fún Prime Boy pé kó lọ gbàdúrà gan, wípé nítorí orí ẹ̀ ni wọ́n ń dá gbogbo ẹrù yìí bọ̀. Tẹ́ ẹ bá ti gbàgbé, Ẹ tún rántí.
Ẹ má bínú. Anything Mr. Gurexi, mo yìí ní mo fẹ́ rí Mr. Olórí Ẹbí gan ni. Tẹ́lí bí mo wà yìí, Mr. Gomi, ẹ má máa believe anybody mọ́. Ṣe mo wà nínú kóòtù lánàá, same Mr. Gurexi náà lọ sáré wá bá mi nínú kóòtù pé àwọn èèyàn kan wà tẹ́ pé tó bá ṣe pé àwọn SARS kan wà tà tó fẹ́ gbé mi o, àwọn kan wà tà tó ń dúró tó máa gbé mi o. Ẹ máa wo fún àwọn kan báyẹn. So Mo á béèrè lọ́wọ́ wọn, I was expecting ẹ ṣe ń gbọ́ mi.
Wọ́n mú tí kò tó wá bẹ̀.
Ṣé rí àdùfẹ́ yìí?
Pé kẹ́rù bá mi kí n fò dìde. Mo á fún àwọn, mo á béèrè lọ́wọ́ wọn, mo béèrè lọ́wọ́ wọn pé, "Ah, báwo lẹ ṣe mọ̀ wípé Ẹni tí mo ní, báwo lẹ ṣe mọ̀ pé SARS fẹ́ gbé mi?"
Bá ọmọ yìí kọ́?
Mo ní, ta ló sọ fún yín? Wọ́n ṣàwádìí, mò ń bọ̀, jẹ́ lọ confirm, jẹ́ lọ confirm. So there are some things tó yẹ pé nínú justice yìí, I'm scared to roll with some people at this moment. Mo sọ fún yín because mi ò trust anybody mọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
So èèyàn kan kàn wọ́n
Trust yourself. Trust yourself only and your lawyer.
Mi trust ara mi gan.
Trust
Tí ló pọ̀ jù ń ta sí.
Prime Boy, Prime, tó gbọ́n tí mo wí fún ẹ.
Prime Boy is best. Anything tó bá sọ, ẹ má bínú sí i.
Hello.
Irú kan tó ṣẹlẹ̀ lánàá sí.
Ẹ bá ti pè yẹn, má fi máa gbọ́ ṣó.
Lex yẹn.
Ṣé màá lè mú Mr. Gurexi torí Ọlọ́run? Ṣọ́ọ̀bù igbó ni àbọ̀ mu kólòs.
Ẹ hold on o.
Àmọye point bẹ́ẹ̀.
Ẹ hold on o.
Ẹgbẹ́ mi kò lórí speaker. Mo ní advice kan fún Prime Boy.
Ẹ jọ̀ọ́, máa pè yín padà, mo busy right now, ẹ jọ̀ọ́.
Ẹ understand, Mr. Yomi, àmọye information mi tẹ́ pé mo máa ń tẹ́ pé inú mi ò dùn, tẹ́ pé tí bá gbọ́ mi ò like, tẹ́ pé tó bá ṣe ń pé Ọlọ́run ni, ẹ̀rù máa bà mí, mo lè ti lọ ṣe nǹkan míì tẹ́ pé màmá
Àwọn ogun ayé nìyẹn.
Tó bá jẹ́ lómi ló bọ́lẹ̀ ní life yìí sìn, tó bá jẹ́ lómi ló bọ́lẹ̀ ní life yìí tó wà yìí, life yìí, ọmọ tó ti lè wá ní kinní kan bọ́ bí mo rà mí ìfọ́ rárá.
Má fọ̀, má fọ̀, kò sí ọ̀rọ̀.
Because way out, the only thing that máa wá ní Wọn lè
Ó máa stay strong ní. Tó bá ti lọ sí platform, you have every right to go to any platform tó bá fẹ́ lọ.
So no one should be like anybody bá máa sọ̀rọ̀, go straight to the point, say the truth, don't think you can scare me. Tó bá torí mi ò trust anybody wọ́n sìn.
Don't get scared.
Mo bẹ̀rù olórí ẹbí pẹ̀lú nǹkan tí mo fi ń polórí ẹbí.
Stop getting agitated, ṣe ti gbọ́.
Prime Boy, Prime Boy,
Mo bẹ̀
Prime Boy ti tó bá sọ̀rọ̀ You are now
Prime Boy. Can I say this? I understand you. I understand you very, very well. You get like you said lẹ́ẹ̀kan bó ṣe jáde.
Hold on, ẹ jọ̀ọ́, ẹ já ṣe one by one. Ẹ jọ̀ọ́, onílé, hold on jọ̀ọ́.
Bó ṣe jágbe mímí lẹ́ẹ̀kan. All right.
Light on.
Ẹ má bínú kó jágbe mọ́ yín. Ẹ má bínú.
Ẹ sọ̀rọ̀.
Àwọn onílé mi jágbe mọ́ yín, ẹ̀kọ́ máa ń sọ̀rọ̀ mímí lè jágbe mọ́ yín.
Hello.
Ó yẹ kẹ́ mọ̀ Prime Boy, ìgbà tí incident kọ́kọ́ sọ tó ṣẹlẹ̀ náà, ṣé gbogbo àlà ń bàjá pé ìwọ ọmọdé, kí ló ṣe ẹ́?
Àgbọ̀yàn.
Ó yé mi, mummy, ó yé mi.
Ẹgbẹ́ máa.
Ẹ mọ̀ bóyá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, dàbí ìgbà tó ń ṣọ̀nà èmi, ó ti fẹ́ máa dùn èmi. Meanwhile, títí ẹ lèmi náà ń ṣe, you get, títí ẹ mò ń ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ já change topic, ó ti tó o.
Ẹ̀lú bùrọ̀ láti
Ẹ
Ẹ believe pé mi ì tí ì délé.
Ẹ ṣùn Fọláṣadé, ó ń ṣépè fún Prime Boy gidi ní ọ̀nà kan tó ní Prime Boy ṣe.
Kí lorúkọ ẹ?
Ẹ ṣùn Fọláṣadé náà lórúkọ Fọláṣadé. Ó wà láìpẹ́ báyìí.
All right.
The traffic is end.
Ẹ pè mí tẹ́ bá délé.
All right.
Ṣùgbọ́n Prime,
Okay.
ó pẹ́ ọ Mr. Yomi, tó má lè bẹ́ẹ̀ ṣe gbogbo tó ti gbọ́.
First lady, thank you.
Ẹ ṣeun sá o. Prime Boy, Prime Boy.
Mummy, mo ń gbọ́ yín, àwọn àkọlé yìí.
Má gbàgbé tí mo ní kó pe mummy, kó sọ fún wọn o. Wọ́n máa wo ẹ ní wọn o, ṣùgbọ́n.
Àwọn náà wò mí ràn.
Ẹ iwájú, ẹ wo traffic yẹn.
Ìyá yẹn náà jókòó.
Àlẹ́ má lo kámẹ́rà ló kiri yẹn sẹ́. Ọmọ àbí
Irú ìyá, wọ́n tún parọ́ mọ́ ìyá yẹn. Ojú wọn máa ti ní ṣége.
Ẹ bá rò pé nítorí mumsy mi ò wá síta, àwọn òṣè kankan, ìyá oníyà ẹ, àwẹ̀, àdúrà, gbogbo nǹkan kò easy. Kò easy. Àwọn kan wá yẹn gan, ó lè mú mi, ó lè mú frustrate mi láyé ọ̀tọ̀. Mo mọ̀ nǹkan tí mo sọ.
Ó wà òkè.
Ó wà òkè ṣùgbọ́n.
Fọláṣadé kí ni?
Nígbà tó máa wà, àwọn situation kan máa ṣẹlẹ̀ ilé ayé ẹ̀dá, èèyàn á lọ wo rẹ̀ ní òun pé kí ló mú mi, kí ló farú eléyìí. Ṣùgbọ́n jẹ́ ká tún dúpẹ́ lọ́nà kejì wípé tó bá lọ sí, tó bá ẹ̀sà, tó bá bá wọn lọ lẹ́jọ́ yẹn, tó bá já wọn olórí burúkú cultism wọn yìí, tágbára àwọn àti Mohbad ò ká wọn níbi tó ti gbèjà Mohbad tọmọ ẹ̀ méjì tọ̀tọ̀ yóò kà sí dà.
What we just need to do now, in conclusion, mommy, what we need to do now is before the inquest concludes, let us see how we can strengthen his position before the law. And if possible, exonerate him so that when you want to write the legal advice, it will not even go to him because Baba come. So ibi tí iṣẹ́ wà nìyẹn, let's see the best we can. And trust me, God will help all of us. Ìyẹn ní ká mú bọ́ báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, bàbá wa, dúpẹ́ o. Ọjọ́
Ẹ jọ̀ọ́, ẹ bá mute o, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute.
Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá ló kù, adúpẹ́ gan ni. Ẹ má jẹ́ ká fi Prime Boy sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute.
Sọ jáde lẹ́nu tó bá ń gbogbo ọ̀rọ̀ tó ń sọ lọ́mọ máa.
O ò ní lọ, ìwọ náà máa jìyẹ ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute.
Ó máa jẹ
Àní ẹ bá mi mute.
Ẹ̀yin olórí burúkú, o gbọ́ tí Darosha sọ ní court wípé òun ti ń tọ́jú Prime Boy, òun ti ń feed Prime Boy àti Mohbad láti ìgbà tóun ti wà ní 20, 21 years. Ìgbà yẹn Darosha hustle ní street.
Prime Boy máa lísì, wọn náà ń fún wọn náà ló ń ṣépè fún wọn, ló ń ṣépè fọ́ta ẹ̀.
Kọ̀dà yín sí street ẹ̀ ní níṣẹ́ ẹ̀ ní orí burúkú lẹ máa máa ṣe. Ó ń ṣiṣẹ́ dáadáa, ẹ̀yin olórí burúkú. Prime Boy, this video is for you àtàwọn olórí burúkú tó ń support yẹ. Comfort àbí kí ló ń jẹ́, tó bá dárúkọ Darosha, màá dìídì ráyè fún ẹ. Sórí lọ́dún yìí lọ́ máa gbé òkú ẹ wálé níbi tó wà yẹn, wọ́n máa gbé ẹ wálé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Abiyamọ lèmi ò, mi ò kí ń ṣàbíagbá kó yá máa gbọ́. Mi ò dẹ̀ bẹ̀ fáwọn àbúrò mi àbọ̀mọ́ mi kankan ṣeré. Wọ́n máa gbé ẹ wálé ni, òkú ẹ ló máa fi ránṣẹ́ wálé. Kó yára jókòó ẹ jẹ́jẹ́, má dárúkọ ọmọ wa o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ kọ́ fo ọmọ ẹ, kọ́ fi òkú ẹ ránṣẹ́ wá bá ẹ nílé, fa dárúkọ Darosha. Nǹkan tó mọ̀ ló ti sọ yẹn. Mo dẹ̀ ń sọ fún àǹtí Bukky, ẹ má dárúkọ Darosha o. Ẹ mọ̀ pé mo rí géèsì, ẹ má dárúkọ ẹ.
Àbólórí burúkú ni ẹ, ó ní kúre.
Ẹ bá mọ̀ pé fẹ́ mọ̀ truth, ó jẹ́ kẹ́ wà ní court, kọ́ dẹ̀ play full details fún yín lánàá. So tẹ bá dẹ̀ ti mọ̀ wípé ẹ fẹ́ mọ̀ truth, ẹ fẹ́ jà fún justice, irrespective of bóyá ẹ support bàbá Mohbad, mo ò fẹ́ gbọ́, ẹ má dárúkọ Darosha.
Olórí burúkú ni bọ̀bọ́ yìí. Bo ẹ Prime Boy, Prime Boy, ẹ mute now. Ah.
Ṣadé kò ní iṣẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute now. Ẹni tí ó bá mute máa jábọ́lẹ̀ o. Ah. Prime Boy, ṣó ti rí pé nǹkan táwọn èèyàn ṣe ń focus lórí ẹ nìyẹn? Ṣó rí pé wọ́n ẹbí wọ́n ti conclude wípé ọ̀tá ẹ ló máa lọ fún un, ọ̀tá ẹ ló dẹ̀ máa lọ sí? Ṣó ti rí pé wọ́n ti conclude?
Bẹ́ẹ̀ bí mo ṣe sọ ló ṣe máa mú ẹ, nítorí pé ikú báyìí àti ogun ló máa ń ṣe ni mú. Èpè kò kí ń ṣe ní ìjà. Tó bá ṣe ohun èpè, èpè máa mú ẹ ni. Yes, because he's saying the truth. Ó máa mú ẹ, ó máa mú àwọn ọmọ ẹ, torí ìwọ tó sọ pé is he saying the truth níbẹ̀, wọ́n ní kó wá kóòtù lánàá, ò bá ti wá kó wá sọ nǹkan tó mọ̀, torí pé Darosha is saying the truth. I myself am standing on the truth. Mo wá dúró lórí òtítọ́, mo tún wá dúró lórí àpáta ayérayé tí ṣe ibi ìsádi.
Ẹbí òṣì làwọn ẹbí Ẹbí òṣì làwọn ẹbí ìyá Mohbad.
Ó máa jẹ́ kí ìwọ gan fojú sunkún ara ẹ̀.
Ẹbí òṣì Ẹbí òṣì làwọn ẹbí ìyá Mohbad.
Èmi lórí burúkú yìí. Bó ṣe máa máa parọ́ lórí òkú ọmọ tiẹ̀ náà nìyẹn. Bó ṣe máa máa fòkú ọmọ ẹ̀ parọ́ nìyẹn. Mo ò ní ìdí láyọ̀ nìyàrá yà yín. The truth shall prevail, and behind the truth, Ọlọ́run wà. Ẹ̀yin olórí burúkú. Who be Prime Boy?
Ẹ jọ̀ọ́, ẹ follow the host, follow the host jàre, follow the host, please.
When Mohbad die, when they dey gather money for you, na him dey make you dey form. Olórí burúkú Prime Boy, aláyé bàjẹ́, olóṣì, àpàyàn, olórí burúkú.
Tó ti gbọ́.
Olóṣì. Ọ̀hún sọ fún wa bó ṣe ń gúngò, bó ṣe ń gọ̀bẹ̀ kiri. Ìwọ gúngò gọ̀bẹ̀, ó máa ṣẹ̀wọ̀n ni. Kò sí nǹkan táwọn ilé máa ṣe fún ẹ, ọ̀hún lè help ẹ. Ó máa go down. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àdàbí tó bá mọ̀ nípa ẹ̀ lókù. Tó bá yẹ pé lóòótọ́ ni, ó máa go down.
Olórí burúkú làwọn people yìí.
No, o sì mọ anything. Evidence ti wà lọ́dọ̀ àwọn tó need evidence. Ìwọ kọ́ ni máa provide evidence fún àwa, ẹ̀yin kọ́ la máa provide evidence fún. Prime Boy, ojú ẹ̀ máa wo, ayé ẹ̀ máa rún ni. Olórí burúkú Prime Boy, ó bẹ́ẹ̀ lọ lọ sọ pé Splendid ń parọ́ mọ́ òun, ó ń parọ́ mọ́ ẹ̀, ó sáré jáde, àṣetòótọ́ ló ń sọ nípa ẹ̀. Olórí burúkú Prime Boy, olè olóṣì, nítorí pé Mohbad ń shine, inú òdùn, inú òdùn sí. Olórí burúkú olè Prime Boy, ọmọ òṣì, olóòfìdí ìta ló fìdí òfìdí. Ìwọ kọ́ ló sọ pé ó máa ń tẹ̀lé tẹ̀lé Mohbad lọ ṣiṣẹ́ kápẹ́ńtà. Àwọn olórí burúkú. Èmi ò lè ṣubú lórí àpáta nítorí àpáta tí mo dúró lé òun orúkọ tó ń jẹ́.
Ẹ lọ bá mi screen record o, ẹ bá mi
Tó bá mọ orúkọ tí àpáta tí mo dúró lé ń jẹ́ ni, o ò ní sọ pé mo fẹ́ ṣubú torí kò lè yọ̀ mí ṣubú, òun ni mo fẹ̀yìntì.
Ẹ bá mi screen record.
O ò mọ orúkọ ẹ̀, jọ́ sórúkọ ẹ̀ fún mi, o ò lè mọ̀ ọ́, nítorí pé ẹni tó bá dúró, ẹni tó jókòó níbi kọ̀kọ̀ gá ògo, òun ló máa gbé abẹ́ òjìji Olódùmarè. Nítorí pé èmi dúró lórí òtítọ́. Ó ní ta ló máa gòkè gorí òkè yẹn? Ẹni tó ní ọwọ́ mímọ́, àyà funfun, tó ò bá wọn búra ẹ̀tàn, tí ò dẹ̀ parọ́. Ó mọ̀ ni èmi ò bá wọn búra ẹ̀tàn, bẹ́ẹ̀ ni mo dẹ̀ ní parọ́. Nítorí ẹ̀ ni mo ṣe dúró sórí gbogbo wọn tó ń ṣe slide àbí tó ń comment nítorí pé o kàn fẹ́ comment orí burúkú. Nínú ọdún yẹn, máa gbókùú ọmọ wa bá ẹ nílé. Okùn ẹ. Wọ́n máa gbé wá bá ẹ mọ́lé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n máa gbé òkú ọmọ ẹ wá bá ẹ nílé ẹ.
Tẹ́lẹ̀ ọmọ ológun.
Mo accept.
Aláwọ̀.
Sure. Pẹ̀lú àǹtí ẹni ẹ̀ka sùn.
Àlàáfíà lẹ wà.
Ẹ̀rọ.
Mo kàn rí sí tí mo rí pé ẹ̀ ń para lórí show. Èmi ò sí níbi tí irọ́ bá wà, torí pé ẹnikẹ́ni tí ó bá, torí pé láti bí ọdún kan tí Mohbad ti kú, tí àwa tí a jẹ nínú ọlá ẹ̀, tí a mọ nǹkan kan nípa ẹ̀, tí a family pẹ̀lú ẹ̀, tí gbogbo wa ò lè sùn tá a lè wò, kì í ṣe nítorí owó, because kì í ṣe ọ̀rọ̀ Mohbad kọ́ ni èmi fi jáde. Àwọn tó fọ̀rọ̀ Mohbad jáde wà. So àwọn tó fọ̀rọ̀ Mohbad jáde tán dẹ̀ ń rówó jẹ nídìí ẹ̀, wọn ò ní fẹ́ kọ́rọ̀ yẹn tán. Ṣùgbọ́n àwọn tó ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí social media, ara ó máa tàwọn àṣàbíyamọ, torí pé ẹni tó bá bó bá yẹ pé àwọn tó jẹ́ bí ẹ̀ ní gbogbo yín kí n kó yín pọ̀, tẹ́ bá mọ̀ pé irú ògo tí Mohbad ní nìyẹn, gbogbo yín á gbárùkù tí ọmọ yẹn, wọn ò ní wéèsì ẹ̀mọ yín lára bọ́n ṣe wéèsì yẹn. Ok, Prime Boy sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ pé ok, ká ní ìjà ṣẹlẹ̀ ní show. Wọ́n ní according to bí àdúrà ṣe ń pàdúrà náà ti kọ́kọ́ sọ̀rọ̀. Ok, bí àdúrà ṣe sọ̀rọ̀ pé ìjà tó ṣẹlẹ̀, ó ní òun witness ẹ̀. Ok, bóyá Prime Boy ló fẹjọ́ sùn Mohbad wípé bóyá gbà tí Mohbad ràn lọ sọ́dọ̀ wọn, so bóyá ó sànù Prime Boy, Prime Boy bínú wípé kó wò bá burú ẹ̀ sí ń bá ń sọ̀rọ̀. Mohbad dáhùn wípé òun ò lè bú àbúrò, òun ò lè máa bú àbúrò ní public fún ẹ.
Bẹ́ẹ̀ni, kò kí ń ṣe.
Ká bá délé, òun ò lè bú àbúrò òun. Ok, Prime Boy ní pé shut up. Bóyá yẹn provoke Prime Mohbad, ó bínú. But according to Nigerian police, nínú ọ̀rọ̀ tí ọlọ́pàá sọ, wọ́n sọ pé Prime Boy dá ẹ̀ṣẹ́ padà fún Mohbad. Wọ́n ní Mohbad gba lẹ́sẹ̀. But according to Wunmi fúnra rẹ̀ ní tó bá Jeans Lover chat, I have the chat, ó ní lóòótọ́, ó ní Prime Boy, ó ní bóyá ó dẹ̀ pọ́n provoke ẹ̀ níjọ́ yẹn, but Mohbad lẹ́ni tó kọ́ fún Prime Boy ní ẹ̀ṣẹ́, but ó dẹ̀ pọ́n ní Prime Boy náà gba lẹ́sẹ̀ padà bóyá sọ̀rọ̀. Ok, ká wá assume pé nǹkan yẹn ṣẹlẹ̀. Sister Fọláṣadé, ẹ̀yin fúnra yín lẹ mọ̀ Prado Jeep ní sẹ́rí anybody tó bá nà tí.
Ṣé kìí ṣe wèrè tó sọ pé òun rẹ jẹ́ nìní? Olórí burúkú ìkọ́ ló sọ pé òun rẹ jẹ́ Ṣadé. Ó ní sóríire Ṣadé, ikú òjijì máa pa ẹ̀ dànù. Ó máa fojú sunkún àwọn ọmọ tó bí ní Fọláṣadé. Ó máa fojú sunkún gbogbo àwọn ọmọ tó bí ní. Olórí burúkú, ó ti sáré lọ change nítorí Dàróṣà.
Ẹ̀ ń parọ́ mọ́ Prime Boy láti save Darosha. Ẹ̀ ń parọ́ mọ́ Prime Boy láti save Àdúrà. Ẹ̀ ń parọ́ mọ́ Prime Boy láti ẹ̀ tí ẹ̀ save Wùnmí, because àwọn Darosha àti Prime Boy ló yẹ kán ṣe witness wípé Wùnmí ló pa Mohbad. Ẹ fẹ́ fi save, ẹ wá parọ́ mọ́ Prime Boy. Ó ní sóríire. Fọláṣadé, ìwọ gan máa fojú sunkún àwọn ọmọ ẹ̀.
Gíláàsì fífọ́ tó fi ní mark lọ́wọ́, mark yẹn mo wá fẹ́ wò. Sister Fọláṣadé, ẹ̀yin náà ní mọ́tò.
Gbogbo ọ̀rọ̀ tó ń pa mọ́ Prime Boy, ẹ jẹ́ ń break ẹ̀ fún yín. Prime Boy tó ń parọ́ mọ́, wọ́n fẹ́ fi save Darosha. Prime Boy tó ń parọ́ mọ́ sí, wọ́n fẹ́ fi save Àdúrà, because àwọn Àdúrà ló mọ̀ ń pa bí Mohbad ṣe kú. Àwọn ò dẹ̀ fẹ́ ṣe witness against Wùnmí. Wọ́n wá ń wábi tó fẹ́ tì mọ́ olórí burúkú tó ṣe ẹ̀jẹ̀ tó rí. Ṣé Prime Boy tí ò bá wọn délé ló lọ gbé ló lọ ló dẹ́jẹ̀ sílẹ̀ sórí bẹ́ẹ̀dì Mohbad? Olórí burúkú ẹbí nìyí. Ìyá Mohbad, èmi gan ò gbà, mi ò mọ nǹkan tẹ́ wá ṣe o. Ẹ má yẹn ṣe ń jẹ fún yín o, ìyá Mohbad.
Ṣe mọ nǹkan tí Fọláṣadé sọ pé àǹtí mi, ẹ̀jẹ̀ yìí, ó yẹ ká máa play every time fún wọn o.
Olórí burúkú ni wọ́n ti gbàgbé.
Ó yẹ ká máa play ẹ̀ fún burúkú Fọláṣadé yìí every time lè gbọ́dọ̀ máa play ẹ̀. Ó yẹ ká fi ṣe jingle ni. Ṣèbí òun ló sọ bẹ́ẹ̀ pé àǹtí mi, àbí wà ló ṣe sọ ẹ̀jẹ̀ tẹ ṣé bàbá mi, ṣé bàbá Mohbad pa ọmọ ẹ̀ Ó yẹ ká máa play ẹ̀.
Tí tó fẹ́ wá sọ fún wa rè.
Hello.
Tẹ́ni ọmọ ológun, everybody ẹ gbọ́dọ̀ máa play
Ẹ jẹ́ má bínú, mo ní sáré sọ̀rọ̀ ní káwọn ọ̀gá mi tó dé. Fọláṣadé, ó dà pé olórí burúkú, ó dà pé olórí burúkú, ìwọ gan máa fojú sunkún ọmọ ẹ pẹ̀lú fáìfọ̀ tí gbogbo yín fẹ́ dìlé lórí yẹn. Ìwọ náà máa fọwọ́ ẹ̀ gbé ọmọ sí sọ lórí burúkú. Sọ̀rọ̀ burúkú tó fẹ́ sọ, tó ní tó bá dé láti kóòtù lélẹ́yìí, tó ní tó bá dé láti coroner, kò dẹ̀ ní dáa fún ẹ. Ṣé bí wọ̀nyí ló sọ fún apó rẹ́jẹ̀ tó ní àǹtí mi, ẹ̀jẹ̀ wo leléyìí? So ní ìsinyìí, Primeboy ló kẹ́jẹ̀ wá sínú ilé. Fọláṣadé, kò ní dáa fún ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kó fún Fọláṣadé.
No, ó máa jẹyà, ó máa jẹyà.
Ẹ jẹ́ ká fún un gbogbo nǹkan tó sọ tó ní Wùmí. Ṣé irọ́ ni bàbá Mohbad pa fún ẹ fáwọn rẹ́jẹ̀? So ní ìsìn, Fọláṣadé ò rẹ́jẹ̀ mọ́. Prime Boy, tó bá ń gbọ́ sórí ìyá Mohbad, ó wulẹ̀ èètì ẹ. Ìyá Mohbad èètì ẹ. Prime Boy ó wá fẹ́ lọ àgírẹ́sì yẹn, ó fẹ́ dà ní ẹ lórí. Kò dẹ̀ fẹ́ kí ẹ̀yìn àwọn tìbí, kò fẹ́ kán lọ sí, kò fẹ́ kán go down, kò fẹ́ kí Wùmí náà go down. Wọ́n fẹ́ da gbogbo ẹ̀rí ẹ lórí. Gbogbo Fọláṣadé, ó máa fojú sunkún ọmọ ẹ̀yà dàbí tó bá ṣe pé wọ́n gun òfojú rí ẹ̀jẹ̀ fúnra rẹ̀ nínú yàrá tí Prime ló kẹ́jẹ́ wá sínú dé àdàbí yẹn máa bí ẹ. Ẹ̀yin olórí burúkú, ẹbí òfò, ẹbí burúkú yìí, ẹbí játijàti.
Ẹ bá wa play ẹ, bọ́lá láti ẹ bá wa ẹ tó bá yẹ wá jáde.
Mr. Yomi, máa message yín ṣẹgbẹ́, máa DM yín.
Ẹ bá wa wá jáde ibi tí Fọláṣadé ti sọ̀rọ̀.
Prime Boy, take heart, ó ti ẹ̀ wà lẹ́yìn ẹ̀, Prime Boy.
Prime Boy.
Prime Boy.
Tó dìbò lọ, Prime Boy.
Onílé.
Mo ti rí pé gbogbo nǹkan tó ń gbọ́, mo rí pé gbogbo nǹkan tó ń gbọ́ yẹn, ó fẹ́ máa ṣe é bákan bákan, but I'm telling you, stand strong. Kò sí nǹkan kan.
Nothing. Sí
Tí ìkà bá rojọ́, tí ìkà bá rojọ́, ìkà kan ló máa dáa. Torí pé Yomi Fábíyì gan, àwọn náà dorí kodò bọ́ yín ń gbọ́rọ̀ yẹn, you get? But gbogbo bá a ṣe máa ṣe, Ọlọ́run máa kọ́ wa, kò sí nǹkan kan. Don't do yourself any harm o. O ti gbọ́? Don't do yourself any harm. Lágbára Ọlọ́run, we will get to the root of the matter.
All right.
Thank you, my brother.
Thank you.
Hello, sir.
Hello.
Ìyá ẹ káàsán, ẹ kú ètò sá o. Mo kí gbogbo panelist, mo dẹ̀ kí Mr. Yomi o.
Ẹ jọ̀ọ́, ó dọ̀nà, ẹ jọ̀ọ́.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sáré contribute ni sà nípa ọ̀rọ̀ Prime Boy. Ọlọ́run ọba lọ́jọ́ òní á fún yín ṣe. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ní torí bá máa gbé ẹni ló máa gbé aláwòre, ló máa gbé pàdé èèyàn. Mr. Yomi, a ti ń rí yín, eléyìí tá a fi ní rí yín mọ́, Ọlọ́run ọba ò ní gbé bá wa lágbára Ọlọ́run. But observation tèmi kàn ní tí mo sáré fẹ́ mú wá sà ni wípé nípa most of things tó bá fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ Prime Boy, ẹ má jẹ́ ká fi sí orí afẹ́fẹ́, because àwọn people yìí náà ń ṣe gbogbo strategy wọn pátápátá, ibi orí afẹ́fẹ́ náà ti ń gbọ́ làwọn ṣe lọ fi ń túra mú. Mo appreciate everybody pẹ̀lú effort everybody. A dẹ̀ mọ̀ pé gbogbo wa ní kinní yìí ń pa ní ló ń pa lẹ́kún. A lot of things, ọ̀rọ̀ tí ò bá le, wọn kì í fọ̀bẹ bù ú. Àwọn tó lè ṣe witness tó pọ̀ ó wà ń bẹ̀ yẹn. Aṣáàní driver tó gbé wọn lọ́jọ́ yẹn tó dẹ̀ wà ń bẹ̀, anígbá aláwo aníkòkò bàbá ṣáṣù. Kí Prime Boy Kó dira mọ́ Ọlọ́run, kó dẹ̀, I'm very very sure Mr. Yomi, he will never compromise. Wọ́n dúró lórí òtítọ́, òtítọ́ yẹn á dẹ̀ sọ wọ́n dòmìnira lórí ọwọ́ tá a wà yìí sí lẹ́yìn Ọlọ́run, because ìgbà tí Mr. Yomi máa lọ ṣe investigation aláwọ̀kọ́, wọn ò gbé wá sórí afẹ́fẹ́. Ó shock everybody bákan bọ́n ṣe rí gbogbo, even àwọn nǹkan táwọn ọlọ́pàá ò rí ṣe. Mo dẹ̀ gbà ládùúrà wípé làákàyè wọn kò ní kú lágbára Ọlọ́run. So ẹ jọ̀ọ́, Prime Boy, fọkànbalẹ̀.
Ẹ já gbọ́ kínní ìlọ títún, ẹ ṣe ní ṣókí, ẹ jẹ́ ń gbọ́ nǹkan tó ń lọ iná.
Okay.
Olórí ẹbí, máa pè yín after this.
Alright, ọ̀rẹ́ mi bá pè ẹ́. Alright.
Torí pé tí ò dákọ̀ wọn padà, torí àwọn yẹn expect ẹ̀ pé kó pè wọ́n, kò dákọ̀ wọn padà ní gbogbo ọjọ́ Monday. Àwọn yẹn ní Ṣèyí pé Ṣèyí wá nígbà tí spending lifestyle ní nígbà tí ò rí ní dàrú ní spending ní lifestyle fi pè, sorry, ní Ṣèyí fi pè, ìyẹn manager ló fi pè lifestyle pé òun ti ń pe kọ́ Mohbad kò lọ, kí ló ń ṣẹlẹ̀? Ó ló sọ.
Hello, hello.
According to bí lifestyle sọ̀rọ̀, ó lóun ò tiẹ̀ tó wá fura ní ọjọ́ Monday yẹn pé nǹkan kan ṣẹlẹ̀, torí Mohbad tó ń bá post sórí Snapchat, Mohbad lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ fíw rẹ̀. Òun ò fura bọ̀gbà tó di ọjọ́ Tuesday làwọn gbọ́ pé Mohbad kú.
Hello.
Definitely there is something happen.
Hello.
Yeah, just a quick one kí àbí kí Prime Boy tó lọ ni mo kàn fẹ́ buttress ní tí Mr. Yomi sọ ni. It's really, really, really important pé kó lọ mú àwọn witnesses, you understand me? Torí pé ọ̀rọ̀ bá ti dín pé ẹnìkan sọ, ẹnìkejì sọ, ẹnìkẹjà sọ, definitely there is element of truth. The example is tẹ́ bá ní accident níbí báyìí, ẹ mọ̀ pé tí àkọ́kọ́ máa ń wá ní àwọn tó wà ní surroundings. So ihun tó ń sọ yìí, torí àsí níbẹ̀, you understand me? Wọn ò dẹ̀ ní àwọn tó máa mọ̀ bóyá òótọ́ ló ń sọ àbúrò ló ń sọ. So kó lọ gather àwọn tó máa stand as witnesses ẹ̀, ká dẹ̀ máa sọ fún wọn pé a wà lẹ́yìn wọn, a máa support wọn.
Ẹ mọ̀ pé bàtà ẹ̀ sọ, mo fẹ́ kẹ́ pick point kan nínú àwọn ọ̀rọ̀ mi. Darosha kò sí níbẹ̀ lọ́jọ́ yẹn. Nǹkan tó bi Darosha ni wípé kí ló ṣojú ẹ̀? Darosha ò lè ever lè sọ pé ní òru ọjọ́ yẹn tó ń jà yẹn, mi ì sọ pé wọ́n ń jà o. Mi ì dẹ̀ sọ pé wọ́n ń jà torí mo ò sí níbẹ̀. But Darosha ò sí níbẹ̀ ní òru ọjọ́ tí àdúrà nìkan ló lè sọ wípé òru ọjọ́ yìí o, wọ́n jà. Yes.
Bẹ́ẹ̀ ni, torí Darosa, yeah, Darosa ò sí bẹ́ẹ̀, olóòtú kúrò bẹ́ẹ̀ níbi 2 òru.
Ayé yín á da àti tẹ́ni ṣe rí, òdodo ló yẹ kí èèyàn máa sọ. Ibi tí ọ̀rọ̀ yìí dé, ó jẹ́ kí àdúrà ó wà ńbẹ̀ ní òru ọjọ́ yẹn. Ó jẹ́ kí ọlọ́pàá
Ṣé Prime Boy wà ń bẹ̀? Olórí burúkú, ṣé Prime Boy wà ń bẹ̀?
Àdúrà kọ́ ti ń gbé ìyàwó ẹ̀ Normal thing yẹn, àwọn lọ́wọ́ àbẹ̀ àtàwọn tó sínú ilé yẹn.
Ẹ wo olórí burúkú tó ń sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ bí wọ́n léèrè ọ̀rọ̀ case Darosha. Nǹkan tí mo ṣe ń gbàdúrà fún Darosha ni pé kò sí ńbẹ̀, nǹkan tó ṣojú ẹ̀ ló sọ. Tó Darosha bá sọ irú ọ̀rọ̀ yẹn tó sọ lánàá yẹn, nǹkan tí gẹ́gẹ́ bí èmi ṣe ní òye tèmi, ọlọ́pàá máa wá ṣe mọ̀ pé part kan ní ìta yẹn. Ìgbà tó délé, kí ló wá ṣẹlẹ̀?
Ló ṣẹlẹ̀.
Ẹ mọ̀ wípé ẹni tó fẹ́ pààyàn, ó lè dọ́gbọ́n jẹ́ kó ní issue níta, ṣóye yín?
Bẹ́ẹ̀ ni.
Ó wá fi opportunity yẹn, ó wá lò ó. Mi ì sọ̀rọ̀ pé anybody ló pààyàn o.
Yeah, I understand, I understand. Ẹ má worry.
But anybody tó fẹ́ ṣèyàn ní ìjàmbá tẹ́lẹ̀, nǹkan kékeré ló máa máa wá o.
Ìyá Mohbad.
Ẹ wá sọ wípé ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀.
Ẹ power tap, ẹ power tap, ẹ jọ.
Kí wá ní ti pé kẹfẹ́ máa ṣe kí Darosha máa dárúkọ èèyàn kan, àǹtí Tẹ́ni? What I hate in my life is that
Mo máa ń sọ̀rọ̀ yìí several times. Ọlọ́pàá ló lè ṣiṣẹ́, kò sí anybody tó máa lanu sọ pé Wùmí ló pa Mohbad àbí lágbájá kan ló pa Mohbad. Ọlọ́pàá ló yẹ kó ṣiṣẹ́. Dàrósà gan kò lè jáde lẹ́nu kí Dàrósà gan mọ̀ fúnra rẹ̀.
Ìwọ kọ́ ló máa sọ wípé ẹnìkan ló pa ẹnìkan.
Kí Dàrósà kó mọ ẹni tó gún Mohbad pa báyìí, kò ní jáde lẹ́nu ẹ̀ torí ẹ̀sùn apànìyàn ti wà ńbẹ̀.
Láyé tó bá jẹ́ máa jáde lẹ́nu ẹ̀, kò lè sọ fún public náà.
Kò ní sọ fún public.
Ká sọ wípé wọ́n mọ̀ o.
Ajé court, yeah.
Ká kàn sọ pé bóyá ẹni yẹn mọ̀ o, ẹni tó mọ̀ ọkọ yẹn kò ní sọ And
bó ṣe wù yín. Tábà rí justice, ẹ̀yin ẹbí òṣì náà ni ò jẹ́ kán rí justice, because ẹbí òṣì ni yín, ẹbí játijàti, ẹbí rédèrèdè òun ni yín, ẹbí olóòórùn òun ni yín.
Tó bá rí justice, ẹ̀yin ẹbí òṣì yìí náà, iṣẹ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ ń sọ yìí ó help justice. Ẹbí ẹ̀yin ẹbí játijàti náà lẹ̀ jẹ́ kán rí justice. Ẹ̀yin lẹ mọ̀, ó pẹ́ kán tó má rí justice. Ẹ̀yin tẹ́ ẹ ṣe bí yín játijàti, ṣẹ̀rẹ́ bí wọn bí, ṣẹ̀rẹ́ bí wọn bí. Ẹ̀yin tẹ́ ẹ ṣe bí yín játijàti, ṣẹ̀rẹ́ bí wọn bí o. Kí làwọn wá ń dààmú fún? Díẹ̀ ló kù jọ ẹbí apá yín, ẹ jẹ́ ìyá ẹ̀, ẹ tún fomi sí i, ẹ jẹ́ ìyá ẹ̀, ẹ tún fomi sí i. Iṣẹ́ bílà bílẹ̀ bílẹ̀ lè.
Lọ́ọ̀yà ẹ̀ ló máa fún lésì.
Ní kó ṣàlẹ́yìn Dàróṣà àǹtí Tẹ́ni, ó níwèé tó ṣe lè ṣe. Prime Boy lè ṣe fídíò ní ìta.
Ok, níta yà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín náà, akọ kò ní bàjá. Akọ wẹ̀rẹ̀.
Irọ́ ló pa.
Exactly, but nǹkan tó mú tó fi lọ lánàá yẹn, definitely ọwọ́ tiẹ̀ náà mọ́ nìyẹn.
Ṣẹ́rí
Gbogbo fídíò tó ṣe lẹ́yìn ìgbà yẹn kò ní rẹ̀. Ẹ mọ̀, ó tún wá ń threaten Dàróṣà. Àti Tẹ́ni, ẹ̀yin náà bímọ.
Ṣé mọ̀ wípé ẹ̀yin Ṣé mọ̀ wípé lórí ẹ mọ̀ pé now káti ẹ̀ wá assume pé Prime Boy àti Spen àti Mohbad wọ́n níjà, ìjà wà bẹ́ẹ̀ jọ Ìjà títí ẹ̀ yẹn kọ́ ni ó pa Mohbad nínú ilé.
Ẹ bá tap ẹjọ́ ń flag ẹjọ́.
Now ẹni tí wọ́n gbé wọ́n
Mi ò mọ̀.
Wèrè ló wèrè, ṣẹ́gbọ́ ṣẹ́gbọ́.
lé lórí Sister Fọláṣadé, ẹ máa gbọ́. Ṣé ẹ mọ̀ pé kí ẹni tí wọ́n gbé wọ́n tẹ́ ẹ̀kẹ́ àwọn tó wà nínú ilé pẹ̀lú ẹ̀ tí ọmọ yẹn fi kú, wọn arrest kankan nínú wọn ju ẹni tó pe nọ́ọ̀sì lọ.
Ní láti record. Ẹ jọ̀ọ́ bá record.
Now ẹni tó wá jà tó ní ó jọ ní issue níta, òun ò tẹ̀lé wọn délé, ọlọ́pàá ò lọ arrest ẹ̀, wọ́n invite ẹ̀, wọ́n kàn place wanted lé lórí. Ara ó ta oníkálukú.
Ibi tọ́lọ́pàá ibi tọ́lọ́pàá ti ṣe ènìyàn.
Mi ní kẹ́ má gbèjà àbúrò yín. Na no, ọlọ́pàá gbé Prime Boy tán gbé wanted tẹ́ rí yẹn. Sister Fọláṣadé, kì í ṣe orúkọ tó dáa. Ṣe rí Prime Boy bó ṣe wà yẹn first, èmi ò gbé jáde ọ̀tọ̀, èmi máa ń sọ several times kó clear orúkọ ẹ̀ tí ò bá ti mọ ọwọ́ mẹ́. Ṣe rí wanted yẹn, ayé ẹ̀ ti bàjẹ́ already pẹ̀lú orúkọ yẹn. Kó tún lo exchange, kó tún ṣe changing of name, orúkọ àkọ́kọ́ kó máa kọ́kọ́ pọ̀ tó bá lọ.
Ẹ
Wọ́n ti Clear orúkọ yẹn kúrò lórí orúkọ yẹn.
kí lẹ wí?
So ara ó ta ẹni tí a bá nà ni ara máa ta, ṣùgbọ́n òun ni kó máa clear orúkọ ẹ̀. Ṣé mi ní kẹ́ má gbèjà àbúrò yín, ṣùgbọ́n mo fẹ́ bí léèrè kọ̀ọ̀kan bọ̀ kó bá di fúnra rẹ̀.
Mi ò gbèjà àbúrò rẹ̀ Kí n clarify ibẹ̀ yẹn. Mi ò gbèjà anybody. Mo ń sọ òdodo fún yín, àǹtí Tẹ́ni. Ṣé ibi téèyàn ò bá sí, Ọlọ́run abẹ. Ibi tí Mohbad bá dẹ̀ ń lọ, tó ti lọ, gbogbo wa la máa lọ bẹ̀.
Of course.
Èyí ló pé ọdún kan. Ṣe rí Prime Boy, tí kò bá lọ́wọ́ nínú ikú Mohbad, Ọlọ́run kò ní lọ sí, ẹ̀mí ò ní lọ sí. Ṣé wá ní gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ̀sẹ̀, ẹ̀mí wọn máa lọ sí.
Àṣẹ ẹni tó ṣokùnfà àti gbogbo ẹ̀.
Àti àwọn ènìyàn ẹ wá tó wá gbọ́ o àti ṣé wá rí.
Ok.
Hello, Uncle Lati.
Yeah.
So Prime Boy ló ti ẹ̀ pa Mohbad látijọ́ ìlà àmọ̀ ní Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh lọ́lọ́ bẹ̀ ya Mohbad. Ṣé wọ́n bá Prime Boy bẹ̀ ya Mohbad ni? Ìyá Mohbad náà tún dáhùn, ó ní ẹ Wùmí ti bẹ̀ wá dòsí, Wùmí ti bẹ̀ wá kíní kan kìnìún kan. So Prime Boy tí ẹ ní.
Èwo ni prime kí lẹ́yìn náà sọ yìí?
Ṣebí mò ń lo òde
Ẹ má lo èdè, ẹ má lo èdè kankan. Ẹ mọ̀ pé èdè tẹ bá lò náà ń lò against yàn.
Ẹ get mi.
No, mi get yín.
Burúkú làwọn people yìí o.
Mi get yín jọ. Ẹ bá lẹ ṣe máa lo orú èdè bẹ́ẹ̀ tẹ bá ẹ̀yin gbọ́ àmú ń ṣeré ń bì báyìí ni ẹ̀dẹ̀ ń lo orú èdè yẹn. Èdè tí Arífà tí Westo náà lọ lò, tó lọ lò fún bàbá Mohbad, tó sọ pé wọn bàbá Mohbad ń bọ́mọ sùn. Báwọn wèrè yẹn ṣe lọ kóòtù, wọ́n lọ kóòtù bẹ̀rẹ̀ ni.
Bọ́dá láti.
Sá.
Wọ́n fẹ́ wọ́kọ̀ ibi tí Prime Boy láti kọ́kọ́ fọkàn balẹ̀. Mi fẹ́ sọ ẹni kó má dàgbé olú ẹ̀ náà sọ̀rọ̀ bíi ẹni tí ò mọ law outside the law, outside the
Tẹ́ ẹ bá ti fẹ́ sọ, ẹ má sọ, ọ̀gá mi, ẹ má sọ.
Mo máa sọ, mi ò ní mi ò sọ, ẹ gbọ́dọ̀ mi. Ṣé Prime Boy náà ni ó fà á tí Wùmí fi di ẹrù, tó di ẹrù lé òkú, tó fi aṣọ síbẹ̀ fún? Àfi tí báyẹn pa fẹ́ tọ́ra wa as Africans, it's not law. Ó máa ó ní interpretation in law, lawyer láti establish yẹn, and they too need to establish. The kókó of the matter is this: it's quite funny. Fine, as we speak now, ohun tó yìí máa tó máa divide the story yẹn, tó máa jẹ́ ká mọ̀ pé Prime Boy fọwọ́ kan wà bẹ́ẹ̀, but ṣé òun náà ló fà á? Ẹni tí yóò fọwọ́ kan.
Tí ò ní kankan ṣe nukú ẹ̀, ó dẹ̀ dé aṣọ níjọ́ tó ń sin, ó di, ó dẹ̀ fi kọ́ fetish sí. Tí yóò bá tiẹ̀ ṣe wà tenable in court of law, we are together here. Can we speak to ourselves? Kí ni ẹbí wọn rò? Kí lẹni ẹ rò tó fi ṣe yẹn? Can they tell themselves the honest truth?
Ẹ jẹ́ bá a pa tap, ẹ jọ.
I still understand.
Well, sir, ó yé wa, sir.
Yeah, get what was on. So if as Africans, tó bá jókòó rò báyìí pé, well, anybody might have said it.
Ẹ jọ, ẹ já gbọ́ explanation yìí, ẹ jọ.
Wọ́n gbé Darosha.
Ẹ máa gbọ́, ẹ já gbá mi ìfẹ́ miss kankan bíbá. Ẹ jọ, Mr. Yomi, ẹ jọ, ó yẹ kí n máa wà bẹ́ẹ̀, ó yẹ kí n wà bẹ́ẹ̀, kí n máa record báyìí mi lè record.
Lórí ẹ̀ bá Lórí ẹ̀ bá mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n arrest ẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ nǹkan tó sọ fún yín dáadáa, kẹ́ ẹ wo ọ̀rọ̀. Ẹ mọ̀ pé nǹkan tí lọ́ọ̀yà bá bi léèrè ló máa dáhùn. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ̀ yẹn, kò kàn lè máa sọ̀rọ̀ fúnra ẹ̀. Nǹkan tó bá bí ló máa dáhùn. Ó indicate pé kì í ṣe pé òun ṣe gbọ́ ló ń sọ ọ̀rọ̀ yẹn, nǹkan tó bí ló ń dáhùn. Ẹ̀yẹ́ ti tó àtọ̀ nǹkan tó sọ fún yín lánàá. Wọ́n ní wọ́n bí mo wà ńbẹ̀ tó ń bí léèrè pé mo wà ńbẹ̀, mo jókòó síbẹ̀. Wọ́n á ní pé à nígbà tí ìjà yẹn ṣẹlẹ̀, ṣó wà ńbẹ̀? Ó ní pé wọ́n fóun ní 100, wọ́n ní kó òun send 100,000, bóyá Mohbad ọ̀rẹ́ ẹnìkan ní kó send ₦100,000 bóyá sí ẹnìkan. Mi ò tí mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa. Ó wá lọ, òun àtàdúrà wọn lọ withdraw owó yẹn ní POS. Wọ́n dẹ̀ lọ. Ó ní fọ̀nfà lòun ti wá ń wo ìjà yẹn lọ́ọ̀kan tó níbi tó park mọ́tò sí tó ti lọ withdraw owó, kò jìnnà síbi tí ìjà yẹn ti ṣẹlẹ̀. Ó lóun wá sáré pé bóun ṣe ọ̀wọ́n tí wá fẹ́ máa lọ, òun kọ̀ rí tí èrò gádà, òun wá sáré lọ síbẹ̀ pé à, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ìgbà táwọn débẹ̀, Mohbad fúnra ẹ̀ ló sọ wípé à, báyìí wọ̀ iṣẹ́ òun léṣe, wípé kọ́ má yẹ kó lọ. Nǹkan tó sọ nìyẹn. Ó ní à, Mohbad fúnra rẹ̀ ṣebí torí pé kò sí òkú ìmọ́láyé, kò lè defend ara ẹ̀. Ìfúnwọ́ àwọn èèyàn kan ṣáà ló máa ń sọ̀rọ̀. Ṣé o tẹ́ bá sọ pé mo Darosha ń parọ́, definitely ẹ sọ pé Mohbad náà ń parọ́ nìyẹn.
Mi sọ fún pé ó parọ́ ní gbogbo tó bá sọ o. Èmi sọ ọ̀rọ̀ nulẹ̀ lèmi sọ, ọ̀rọ̀ ṣòkọ́ lèmi sọ, ọ̀rọ̀ nulẹ̀ yẹn nínú ni mò ń sọ nípa
Ẹ ẹ so ó dáa, awá kúrò ń bẹ̀. Gbogbo ọ̀tọ́ bí léèrè nínú ilé, wọn ò bí léèrè ọ̀rọ̀ nínú ilé tó ti sọ wípé òun ò sí ń bẹ̀. Ó ní nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé Wùmí ló pe òun wípé àẹ́ máa bọ̀ o. Ó nígbà tóun dẹ̀ débẹ̀, òun dẹ̀ rí i pé à, Mohbad lè
Ẹ máa bọ̀, òun ti pa o.
Pé à, Wùmí ló pe òun. Wọ́n dẹ̀ béèrè ọ̀rọ̀ fóònù lọ́wọ́ ẹ̀, ó ní kò sí fóònù lọ́wọ́ òun. Àǹtí Tẹ́ni, mò ń sọ fún yín lẹ́ni pé Wùmí àti Darosha gan wọn kì í sọ̀rọ̀, wọn ò rí lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí wá ni mo béèrè lọ́wọ́ Darosha ká tó débẹ̀ yẹn pé tó bá parọ́ ọ̀rọ̀ yìí, ó ti di wípé torí ọ̀rọ̀ tí gbogbo ayé bá ń fẹ́, ìgbà míì ohun ènìyàn lóhun Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, torí Àwọn ẹ̀ka rẹ̀ bí tó máa stand fún Mohbad, not kì í ṣe tó torí òní o, torí ọ̀la ni.
Tí gbogbo ayé bá fẹ́ mọ nǹkan tó ṣe ẹni. Torí ọ̀la ni. So ìgbà tí Wùnmí ń sọ àwọn nǹkan kan àbí tí nǹkan kan, nǹkan tí mo mọ̀ mo sọ. Mi ò ní sọ nǹkan tí mi ò mọ̀ torí ìjẹ́rìí ayé ní ìjẹ́rìí ọ̀run. Tí Darosha bá sọ nǹkan tí ó mọ̀, ó máa jẹ̀yà ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ torí pé kí ni bọ́ ṣe fi tó àwa nìyẹn.
Ó yẹ sáré sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, ẹjọ́. Ọ̀gá mi máa tó wọlé, ẹ má bínú, gbogbo ilé ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́. Afọláṣadé ò ní ṣí oríire. Tálàárọ̀ bá ní kó dáa fún ẹ, alálẹ̀ ò ní jẹ́ kó dáa fún ẹ. Gbogbo ohun tó bá para ẹ jáde, ò ní jèrè wọn.
Àmín.
Bọ́ bá ṣe ń bí ẹ question tó ṣe ń ká lòlò, ṣé Prime Boy bá wọn wà nígbà tí Mohbad kú? Ṣé Prime Boy tẹ̀lé wọn délé? Àbólórí burúkú ẹbí kẹ́bí làwọn ẹbí ìyá Mohbad, etí ò di báyìí o.
Èmi kò rán ya Mohbad mọ́ lọ́wọ́ tí mo wà yìí, omi ò rán ya Mohbad òbí kan ya Mohbad ò lè ṣe sóore.
Ò ń gbọ́ rubbish tí àbúrò ẹ.
Àbórí ya Mohbad gan burú ni.
Wọ́n ṣojú dúdú bí ojú òwìwí, kò tán ring light rí, àbí kó máa wà ní òkùnkùn torí ẹni òkùnkùn ní ẹ̀ ń ṣẹ́ ní ìmọ́lẹ̀. Ó kàn dùn mí pé ìmọ́lẹ̀ tara yín jáde, ẹ̀ ń ṣí ẹbí gidi. Ìran kí ìran ní yín, ìran ìyá Mohbad, ìran bí ní Afọláṣadé èyí tó ṣe lẹ́nu ò ní ṣí oríire.
Má pè padà.
Kí ló dé ọ̀rọ̀ yín sí Prime Boy ni? Gbọ́ ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu tó ló fẹ́ Sọ inú ilé náà ọmọ yìí kú sí òòrè sì fún Afọláṣadé, ò ní ṣí oríire. Tó bá gbígbà ọmọ, ò ní jèrè wọn.
Àmín.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Aná ń jẹ́ kúrú kó tán, ẹyẹ bí burúkú dẹ̀ tún padà gbọ́nwọ́ ẹ̀ sáwo. Ṣé tó ń sọ yìí, tí ìyá Prime Boy náà bá jáde sí, kí lẹ fẹ́ sọ?
Mo ń bọ̀, mo ń bọ̀, Mr. Yomi, mo ń bọ̀ náà. Ẹ yẹ kó mọ ìṣetán.
Ṣé ló burúkú lẹ́yìn ara bíi ni ẹ̀ẹ́dẹ̀ fọmọlọ́mọ lọ́rùn lẹ̀?
Ẹ yẹ padà wá, màmá gbọ́n pé.
Oh yeah.
Mr. Yomi, ẹgbẹ́ sọ̀dọ̀, ẹ má ti lọ, ẹ má ti lọ, ìjọ, ẹjọ́. Àǹtí Ayọ̀bálà, tó bá jẹ́ pé, ẹ má bínú, àǹtí, ẹ má bínú mà, tó bá jẹ́ pé Prime Boy ló pa Mohbad lóòótọ́, the message is sent to Wunmi. Ṣé Wunmi máa respond báyẹn ṣá? Knowing fully well.
Ṣé tó bá pé Prime Boy ló pa Mohbad nígbà tí Mohbad náà nígbà tí
Crazy. Ṣé ní pé wọ́n rò pé ọ̀dẹ̀ ní gbogbo wa ni? Are they mad? Ṣé wọ́n rò pé non-entities ni wá, ẹbí ẹbí wa, ẹbí òfò, ẹbí ìdààmú, ẹbí wàhálà, ẹbí àjẹràbùkà ni wá ni wọ́n ní? Ṣé wọ́n rò bẹ́ẹ̀ ni?
Ṣàlàyé message yẹn. Kí lẹ mí báyìí ó send message?
That message nígbà tí Prime Boy fẹ́ gbé báàgì ẹ̀, tó send the message to Wunmi tó fẹ́ gbé báàgì òun, Wunmi ní pé, "Please don't come now."
Ṣó máa
I will send you, I will by Mr. Yomi o.
Ọ̀tá ọkọ mi kú.
JK.
Tí ọkọ mi bá jà ló fi pa.
JK.
Ṣé máa respond báyẹn?
JK ma, ẹ ó dọ̀ ma JK.
Máa sá.
Ṣe rí message yẹn, Mr. Yomi? Màá send ẹ̀ sí yín. Mohbad, no, Mohbad ti kú ńgbà yẹn, so.
Confirm that as at the time the message was being sent. Hold on, olóyè mi. Tí wọ́n exchange the conversation yẹn. Prime Boy ti mọ̀ pé Mohbad ti kú.
Prime Boy ti mọ̀. No, kò tí mọ̀, kò ì mọ̀ ńgbà yẹn, kò ì mọ̀, kò ì mọ̀ ńgbà yẹn.
Prime Boy ò tí mọ̀ o.
Ó dọ̀ ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Prime Boy ò tí mọ̀, but ó yẹ kí Prime Boy tẹ̀lé wọn lọ́lé ni. Wọ́n jálẹ̀, tẹ́ bá mú rántí story yẹn. Ẹ ok, nígbà tó jálẹ̀ yẹn, ó text Wùnmí wípé òun fẹ́ lọ, òun fẹ́ gbé báàgì òun. Wùnmí wá respond ní the same day yẹn, not ìjọ kejì, the same day, ní àárọ̀ ọjọ́ yẹn.
Níjọ́ kejì. Kúrò ní show, ṣé after 12 ni àbí to 12?
After 12 náà kó òun show, after 12.
It was the same day.
Ó ti bọ́ sẹ̀ yẹ. So now, ibẹ̀ ni ìgbà tí Prime Boy wá padà débẹ̀ tí ò rí wọn mọ́, ó wá ní báàgì òun, òun fẹ́ wá gbé. Nǹkan tí Prime Boy ṣe fẹ́ lọ gbé báàgì ojú pé páálí ẹ̀, international passport ẹ̀, ó wà nínú báàgì yẹn. Ó wá ní Ẹ̀hẹ́, so òun ni message tí JK ń sọ, òun ni message.
Gbogbo yẹn. Only response Wùmí.
Ẹ ó ní kó má tí wà for now, ó ní kó má tí wà for now.
Wọ́n ní kó má tí ì wá for now.
Okay, Mr.
Tó bá nǹkan tí JK wá ń sọ, nǹkan tí JK wá ń sọ ni pé tó bá yẹ pé Prime Boy ló pa Mohbad, kí ló dé tẹ́ ẹ̀ lè tan Mohbad wá, I mean, tẹ́ ẹ̀ lè tan Prime Boy wá, kẹ́ẹ̀dẹ̀ fà á lọ́lọ́pàá lọ́wọ́ wípé wọ́n ló pa Mohbad? Why now, lónìí lẹ́sẹ̀ wá ń sọ wípé Mohbad ẹ̀, Prime Boy ló pa Mohbad? Báwo ló yẹ jọra wọn?
Why was it that she responded by saying, "Please don't come now"?
Tó dẹ̀ ní evidence ẹ̀.
She tried buying time. Because she wanted to buy time.
Hello, Bàbá tí mo ti ní kẹgbẹ́ mi sókè, ẹgbẹ́ mi sókè.
Yes.
Ṣadé ti padà confirm báyìí pé Monday ni Mohbad kú, alẹ́ Monday ni Mohbad
Ìgbà tóun débẹ̀.
Ṣe gbọ́, wọ́n ní Ṣadé ti confirm ní ìsìn pé Monday ni Mohbad kú.
Can you imagine? These people are confused, man.
Ṣe rí pé bí òṣìlẹ̀ bí wọn?
Bastard everywhere.
Ṣe rí pé bí òṣìlẹ̀ bí wọn? Ṣe ti rí pé ó ti confirm fún ní ìsìn wọ́n ti mú.
Did you get my point?
Ayọ̀fẹ́, mi ò rí ẹ́ bì báyìí, ó dẹ̀ no send the request.
I got your point. I know that whatever tactics, it's everything is still based on guess game. And if what you're ready to give out is a guess, you don't prove to know it. What I'm trying to say is that if there is a possibility.
Mr. Madam Afeye, please let him land, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
I'm still gonna come. There is every possibility that essence tí òfin fẹ́ kó wá ni wípé kò fẹ́ kó rí àṣírí ohun táwọn ti ṣe lẹ̀. However, that response could still mean that don't come, ó ṣì ń bínú lọ́wọ́, don't even come now. Ẹ̀ṣẹ̀ ìjà ẹ̀jà lánàá, ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ pé jọ́ yẹn náà ni ó ti yẹ pé lójú àwọn ọmọ normal person tó bá jẹ́ ìṣẹ̀lẹ̀ lóru, a máa rí òru yẹn bíi a day before. So it could still mean that bá ti wà báyìí, inú ẹ̀ ò tí rọ̀, èmi nìyàwó ẹ̀ náà, bóyá ó sì sọ pé tí bá mú Prime Boy yẹn, ó yẹ yín òun yẹn sọ pé kẹ́ expatiate. How do you mean? Because all these things.
Kò sọ ọ̀kan tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú text yẹn, kò sọ bẹ́ẹ̀.
No, àwọn
Àǹtí Búkì, Àǹtí Búkì ọ̀ṣẹ́wà.
Bọ́dá ẹ.
Ẹ mo fẹ́ mọ̀ bóyá wà ń bẹ̀ ni because mo.
Àwọn wà bẹ̀, mò ń gbọ́.
Ẹ bẹ́ẹ̀ ní ẹ nílà bóyá ká lè lo position yẹn ni, bóyá kẹ́ yá mi.
Mò ń gbọ́, bọ̀dá láti.
Ó yẹ kó sọ pé
Ẹ fún wọn ní clue, ẹ tún jẹ́ ẹ fẹ́ fún wọn ní irọ́ tí wọ́n. Deputy, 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 you are right, sis, sis. Deputy, ẹ má worry, ẹ má worry. Nǹkan tí Mr. Yomi yẹn ṣe dá ó dá báyẹn. Now, Mr. Yomi, for you to have a perfect understanding of what we are saying, I think you need to have that message. Now we are going to juxtapose when Mohbad died, all the posts tí Wunmi ti ṣe on Instagram, àwọn juxtapose pẹ̀lú message yẹn, we now know whether she is right or not. It is simple. Nígbà tó máa interrogate.
Ẹ tí bá ti gbé yẹn, máa tètè sọ̀rọ̀. Ah, èmi náà ń wà frustrated jàre.
To kill him. Wọ́n náà these are plain things.
I'm giving you two like ṣé ẹ gbọ́ mi?
Jẹ́ ń pè Sọjí padà.
Confirm pé nǹkan tó jẹ́ nìyẹn, ó ń I'm giving you the likely meaning of that message. It's ambiguous. It's not a direct message. And I have that in my opinion.
Ẹ jọ, ẹ hold on.
Mo lè tẹ̀lé pé ó fi bá ìta.
À ń ṣe nǹkan kan tí ò dé, ó yẹ ká gbọ́ information tó ń ṣẹlẹ̀ ń bí báyìí o. Ah, ó yẹ ká gbọ́ ni. Ah, ọmọ yìí.
Ẹ káàsán.
Ẹ ká sàn.
Bọ́lá Láti, wọ́n wí pé ìyá Mohbad gan ṣòro ń gbìjà. Ibi tó yẹ kí ìyá Mohbad ti ronú ayé ara ẹ̀ ni pé Ṣadé ń gbìjà àbúrò ẹ̀. Darosha kan ló bí Mohbad o. Mohbad, ìyá Mohbad ló bí ọmọ ẹ̀ o. Ta ni ò bá dìde fún ọmọ ẹ̀ báyìí nsìn? Ìjà kí Darosha má lọ sẹ́wọ̀n ni Ṣadé ń gbé o. Tó ti wá jẹ́ pé àwọn tó yẹ kó dìde fún justice fúnra wọn, wọn ò dìde fún justice.
Ó tiẹ̀ ti ń sọ èmi.
Aráàlú ló ń dìde fún wọn.
Ó ti ń sọ èmi gbà ẹbí òṣìlẹ̀ bí yẹn.
Ṣé ní kóbìnrin yẹn gan ò ṣe ń support ẹ jọ, kí ni guarantee pé òun gan wà plain?
No, ya Mohbad.
Tó sọ̀rọ̀ fóònù ẹ̀ gan, ó lè wá gbé wọn gógó gan, kó máa fi fóònù ẹ̀ parọ́, kó má fẹ́ gbé evidence sílẹ̀.
All right, ẹ Mr. Yomi, ẹ jẹ́ Mr. Yomi o, ẹ jẹ́ kí n lè yọ̀ǹda ẹ̀yin because mo fẹ́ gbọ́ information tó ń filẹ̀ bí báyìí. Ó ti yé yín, so ká lè gbọ́ information yìí, mo ní láti gbọ́ information.
Ìjà òun àti Prime Boy náà jọjà bọ̀tẹ́ ta ló ṣe finish ìjà tó wà nínú ilé nígbà tó mọ̀ wípé ọkọ ẹ̀ kọrin, ó ti stress, ọkọ ẹ̀ àti èèyàn kan jà ní show, ìjà yẹn ṣẹlẹ̀ gan tó lágbára. Ìwọ obìnrin tó bá jóbìnrin alálùbáríkà, ó ò ní láti ti gbé ogun ti ọkùnrin yẹn mọ́. Kò sí nǹkan tó kún ẹ lórí pé o fẹ́ máa gbèjà ọkọ ẹ, o fẹ́ máa gbèjà ọ̀rẹ́ kan ẹ sọ ma pé ẹ ti jọ wà tẹ́lẹ̀ ni. Kò sí tó kàn pẹ̀lú ẹ, fi ọkọ ẹ lọ́kàn balẹ̀. Ìyẹn túmọ̀ sí pé according to boy pé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹni tó ti níyàn sínú tó fẹ́ ní tí ó ṣe tẹ́tẹ́lẹ̀, ó mọ̀ mọ̀ mú kan fi kẹ́wọ́ ni, torí tí ò bá fi kẹ́wọ́, kò sí nǹkan tó kan Prime Boy, ìjà Prime Boy Mohbad pẹ̀lú yìí kó wá jẹ́ pé ìjà yẹn ló máa dé Third Mainland Bridge tí wọ́n pé ọmọ gan ó lò ó ju gbára, wọ́n ju ọmọ sórí àga, kò wo ilẹ̀ ẹlẹ̀ tó fẹ́ ju ọmọ sí.
Ṣé Prime Boy wà bẹ́ẹ̀
Tá a dẹ̀ gbọ́ wípé ẹni wọ́n fọ́ gíláàsì mú sórí àga.
Àǹtí Tẹ́ni, mi ò fẹ́ sọ̀rọ̀ anybody lẹ́yìn ọ̀rọ̀ Darosha.
Òun náà ni mò ń sọ fún yín.
Ṣé ti pé Darosha lélẹ̀ ìwà jà fún? Ṣé ti gbọ́?
Torí mi mọ̀ pé bí.
Àní tó ẹ̀ mo yẹ fẹ́ ká gbọ́ information yìí.
Ẹ kì í sọ kankan. Darosha ò dúró ní ìdúró kankan, kò dúró fún anybody. On his own ló wá kílẹ̀ ara ẹ̀ ni. Èmi náà kẹ̀kẹ́ mi sọ fún yín pé ní kọ́kọ́ fi kọ̀kọ́ kẹ́wọ́, mo ṣe àkàwé ọ̀rọ̀ fún yín pé káàdùn pé Prime Boy àbí ẹnìkan ó ti lè máa léèyàn, anybody lè lo against èèyàn torí pé anywhere ní kú ti lè wá.
Ṣadé ò ní sórí.
Mi ò sọ wípé bóyá ẹnìkan, bóyá Prime Boy kì í nǹkan tí mò ń sọ fún yín, mo ṣàkàwé ọ̀rọ̀ yìí.
Àní èmi kúkú mọ̀ ní tí mo mọ̀ tí tó dùn mí jù ni pé ká ní ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́, CCTV camera tó wà nílé Mohbad, ká náà gbé jáde, à ní rojọ́. Ká ní autopsy